Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ fọlá àtàgbọ́ tẹ̀sí ń wà káàkiri àgbáńlá ayé lórí ọ̀rọ̀ ìjàmbá ọkọ̀ tí Anthony Joshua ní. Awakọ̀ Adéníyì Mobọ́lájí Káyọ̀dé, ọmọ 47 years wọ́n pè é, ó fojú balẹ̀ ẹjọ́, wọ́n sì gbọ́ ẹjọ́ òun lọ́tùn lọ́sì. Wọ́n ní ogúnjọ́ nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí pé ọ̀rọ̀ ni gbogbo ìgbẹ́jọ́ òun yóò tún tẹ̀síwájú. Wọ́n fún ní bẹ́ẹ̀lì oní ₦5 million pé tó bá ti rí bẹ́ẹ̀lì perfect kí wọ́n ọ̀ǹda ẹ̀kọ́ máa lọ. Ṣùgbọ́n kí la fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ sí Anthony Joshua yìí tí ó mú ẹ̀mí àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì, káì kábíyèsí Elédùmarè, tó mú un lọ, tó ń fúnra rẹ̀ tó sì fara pa díẹ̀? Awakọ̀ òun ó ṣàlàyé ilé ẹjọ́ wípé ìjánu ọkọ̀, bírèkì òun náà ni òṣìṣẹ́ lára mọ́tò òun, wípé òun ló fa sábàbí. Ìgbà tó ń kan ọkọ̀ òun tó ń kàn kú, òun tẹ bírèkì, bírèkì òun mú, ìjánu ọkọ̀ ló dáṣẹ́lẹ̀, òun ló fa sábàbí ẹni tó fa ìjàmbá ọkọ̀. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ ká máa ṣọ́ra wa, ká máa wà lójúfò, torí pé mo máa ń sọ fún wa gbogbo àwẹ̀ pé Elédùà, Elédùà Ọlọ́run nìkan ni mo ń ṣọ́ ẹ̀dá láyé. Ọlọ́run nìkan ló mọ̀ ń dáàbò bò ẹ̀dá. Ṣùgbọ́n káwa ẹ̀dá dámà náà ká mọ̀ gbìyànjú díẹ̀díẹ̀, ká máa ṣọ́ra wa, torí pé bọ́lọ́run bá ń pààyàn mọ́, tó bá ń ṣọ́ èèyàn, téèyàn bá para rẹ̀ mọ́, téèyàn bá ṣọ́ra rẹ̀, ó ṣeé ṣe kírú àwọn nǹkan báyìí kó mọ́ ọ ṣẹlẹ̀. Lágbára Elédùmarè, ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí, a ní bá wọn dààmú láyé láṣẹ ọba mi Èdùmarè. Àwọn tí wàhálà àwọn ìdààmú sì kàn, kẹlẹ́dùn kó dákun kó dábọ̀, kó bá wa tu àwọn mọ̀lẹ́bí wọn, kó bá wa tu wọn nínú, kó bá wa tu àwọn ọ̀rẹ́ wa tó lólùfẹ́ wọn, kó bá wa tu wọn nínú. Anthony Joshua, kọ́lọ́run jẹ́ fóun náà lálàáfíà. Lẹ́yìn tí wọ́n tọ́jú awakọ̀ ń tán nílé ìwòsàn tí wọ́n fi ilẹ̀ ní àwọn ọlọ́pàá rọ́wọ́ tó di ilé ẹjọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé ìjánu ọkọ̀, bírèkì ọkọ̀ òun òṣìṣẹ́. Ẹ̀dá kan ẹ̀dá bọ̀, ẹ̀yin tẹ̀ láǹfààní àti máa gbọ́ àtẹ̀sẹ̀ ń wà. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé ọkọ̀ Lexus SUV jíìpù ni o, kì í ṣe ọkọ̀ kékeré? Bẹ̀bá rọ́kọ̀ òun, ọkọ̀ ńlá gidi ni. Kódà wọ́n ní 2024 ni wọ́n ṣe ọkọ̀ òun. Anthony Joshua ṣẹ̀ṣẹ̀ máa wa ọkọ̀ òun, kò ṣẹ̀ṣẹ̀ máa lo ọkọ̀ òun. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ni bírèkì ìjánu ọkọ̀, báwo ló ṣe daṣẹ́lẹ̀ lójijì? Ṣé lóòótọ́ ni wípé ìjánu ọkọ̀ òun ni òṣìṣẹ́? Ohun mẹ́ta ló máa ń sábà ṣe fa ìjàmbá ọkọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá kíyèsí. Ẹni tó bá fẹ́ wa ọkọ̀ tí ò bá dáńtọ́ dáadáa, tí ò bá dáńtọ́, ẹ̀ mọ́ gbé sọ́nà ìrìn àjò. Ó lè mọ wọkọ̀ ládùúgbò, kó máa wakọ̀ nínú ìlú, nínú ìgboro káàkiri o, bí àwọn logistic kéékèèké kéékèèké. Ṣùgbọ́n ẹni tó bá bọ́ sórí express tó wakọ̀ àbọ̀rọ̀ jíjìn, ẹni tó bá dáńtọ́, kò mọ̀ mọ̀dán wò. Bẹ́ẹ̀ bá ní awakọ̀, bẹ́ẹ̀ bá ní dírẹ́fà tẹ́tí mọ̀ pé eléyìí kò dángájá dáadáa, ẹ mọ́ fìrìn àjò lọ, torí ara wàhálà tí ó dálẹ̀ rèé. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ náà ni eré àsápajúdé. Eré àsápajúdé ẹ̀ tẹ̀ pé tí kankan ó bá tẹ̀ ṣẹlẹ̀ àti tètè pera ẹni bọ̀ wálé kò ní yá ní bọ̀rọ̀bọ̀rọ̀. Eléyìí ó sì kọ́mọ̀ fún àwọn tí wọ́n jù wà lókè òkun, àwọn tí wọ́n ń bẹ lókè òkun tí wọ́n bá wálé, kẹ́ ẹ gbé wọn sínú ọkọ̀, kí ọkọ̀ òun kó mọ́ fò báyìí, wọn ní sọ̀rọ̀, wọ́n mọ̀ wò ni. Ẹ jẹ́ máa ṣọ́ra wa, ẹ jẹ́ fèyí kọ́gbọ́n, ká fèyí kẹ́kọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni pé bí awakọ̀ bá ti mú nǹkan, tó bá ti ta nǹkan ara tó pọ̀ jù, yóò àfẹ́ẹ̀tì, yóò ṣèdíwọ́ tó bá fẹ́ rìnrìn àjò, torí wípé bẹ́ẹ̀ yọ̀bá ti ta nǹkan ara, ìjàmbá ọkọ̀, nǹkan kékeré báyìí ló kàn mú lọ. Ó lè jẹ́ oorun ní òkun, yóò sùn lọ sàá, oorun kò ní tó àbọ̀ wíníwíní wíníwíní ojú ọjọ́, láàrin seconds yóò kàn sùn lọ yìí, nígbà ó bá padà ó ti kàǹkàn ku. Ẹ̀wẹ̀ tí ń sáré tó sùn ní steering. Báwo ni ìjàmbá ọkọ̀ ṣe ní ṣẹlẹ̀? Ṣé wàhálà òde? Àfikẹ́lẹ́dùà kó mọ ọṣọ ni kó mọ gbani, àfikẹ́lẹ́dùà kó dákun kó dábọ̀, kó mọ fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa fàgbó rẹ̀ bóni. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, àwọn road safety wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé eré àsápajúdé ń bẹ nínú tó fa jàǹbá ọkọ̀ ọ̀hún. Dírẹ́fà ó ṣàlàyé ó pé n tó kó Anthony Joshua yọ Náà ni wípé ńgbà táwọn gbéra kúrò lẹ́kọ̀ọ́ táwọn ń bọ̀ ní Ṣàgámù, kó tó di pé jàmbá ọkọ̀ ń ṣẹlẹ̀ níbi ìtòsí interchange bẹ́ẹ̀ ní Ṣàgámù nípínlẹ̀ Ògùn bí. Pé Anthony Joshua iwájú ọkọ̀ ló wà, ibẹ̀ ló jókòó sí, ṣùgbọ́n bó ti jókòó òun ó ti fẹ̀ jù lọ́wọ́ iwájú, pé ó ń ṣèdíwọ́ wípé kò jẹ́ kóun ráyè rí mírọ̀ dáadáa, pé tó ń fàánù tó ń fi sọ fún un wípé tọ̀ ìbájókòó sẹ́yìn kó jẹ́ kẹ́lòmíì wá síwájú, ẹni tí ò fẹ̀ tó, tí ò lára tó, kó mọ̀ bọ̀ wájú. Ọ nígbà Anthony Joshua bó ti bọ́ sí apá ẹ̀yìn nu tí ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ jọ pé Lateef àbíkíníkà ìyẹn òun ló wá jókòó síwájú kí jàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀. Ẹ wo bí Elédùà ti mọ̀ ń ṣiṣẹ́ rẹ̀. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé Anthony Joshua náà kò gbọ́ wípé ah why àbí kíní kan kankan àbí tó pé dandan dandan iwájú òun ló jókòó sí, kí làbá máa sọ? Ọlọ́run ọba ọba ṣèkan má kù ni. Èyí tá à ń sọ ńbẹ̀ ni wípé àwọn ẹni tí ẹ bá ti mọ̀ wípé ó lè ṣe jàǹbá, ẹ mọ̀ kíyèsí. Ìjánu ọkọ̀ kì í tètè daṣẹ́ lẹ̀, kì í ṣe tó mọ́ ń daṣẹ́ lẹ́ẹ̀kan wì. Tó bá jẹ́ pé lóòótọ́ náà ni Lexus SUV mọ́tò 2024, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni wípé ìjánu ọkọ̀ òun ó daṣẹ́ lẹ̀, dandan ni pé awakọ̀ òun tó bá kájú òṣùwọ̀n yóò ti mọ rí àwọn àmì kan, yóò ti mọ rí wípé kìíní yóò mọ̀ ṣiṣẹ́ dáadáa. Ẹ wá dákun, ẹja tún kìíní yìí ṣe kó tó di pé àbọ̀sọ́nà. Àbí ká nígbàgbọ́ wípé ọkọ̀ tuntun tuntun, ọkọ̀ tí ò tí ì pọ́dún 2 tí wọ́n ṣe, ọkọ̀ tí wọ́n rà lálòkù, ọkọ̀ tí wọ́n rà ní tòkunbọ̀, bí wọ́n ti ṣe ọkọ̀ ọ̀hún 2024, ọkọ̀ tuntun, bóòlù ó ti wá pé ìjánu ọkọ̀ rẹ̀ ló òun ló fà á tí ìjàmbá ọkọ̀ fi wáyé. Àwọn road safety wọ́n confirm wípé àsápajúdé ó ń bẹ nínú tó fa sábàbí ìjàmbá ọkọ̀ ọ̀hún. Ẹ̀yin ní kẹ́ mọ́ ṣọ́ra yín, kẹ́ wà lójúfò. Àwọn ọ̀rẹ́ Anthony Joshua méjì tí wọ́n fàyè lẹ̀, Elédùà kó dákun kó dábọ̀ lẹ́ẹ̀kan sí kó bá wa rọ àwọn òbí wọn, kó bá rọ̀ lójú. Wọn ó fi ara wọn lélẹ̀ ní London Central Mosque lọ́jọ́ Sunday, ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 ní London Central Mosque. Kẹlẹ́dùà kó dákun kó dábọ̀ kó bá gba àbọ̀ wọn, kó foríjì wọn, kó pàṣẹ wọn rẹ́. Àwọn tá à ń bẹ láyé náà, Elédùà ìṣọ́ àtààbò rẹ̀ kó dájú lórí wa, kàmáàdì wàhálà, kàmáàdì dààmú. Ẹ̀yìn tá a bá rìn tá a bá dòwò pọ̀ tí ó kó wa sí ọnu, tó kó wa sí wàhálà ìdààmú, kẹlẹ́dùà kó bẹ̀rẹ̀ ká bá wọn rìn, kẹlẹ́dùà kó bẹ̀rẹ̀ ká bá wa ṣiṣẹ́ pọ̀, kẹlẹ́dùà kó pín wa níyà. Ọkọ̀ tuntun ẹ bá pé ẹ ìdáná ọkọ̀ ẹni ṣe daṣẹ́lẹ̀ ẹ kí kankan kankan, bí ìdáná ọkọ̀ ó tiẹ̀ daṣẹ́lẹ̀, bí èèwò bá pọ̀ jù yóò kàn fi ọkọ̀ òun ha ni. Bí ọkọ̀ ti strong tó, ọkọ̀ òun ó rú jégéjégé, ẹ ti mọ̀ wípé eré òun ti pọ̀ jù, ó ti kọjá àbèkè àfù. Ẹ máa ṣọ́ra, ẹ máa wà lójúfò ní gbogbo ìgbà. Elédùà yóò wà pẹ̀lú wa o. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tọ́jú ẹ̀mí rẹ o. Òkú ìlọ́kọ̀tù